Lánàá ni àwọn iléeṣẹ́ tó máa ń fún àwọn òṣèré lámì ẹ̀yẹ nílẹ̀ Adúláwọ̀ fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe, tí wọ́n sì fi àmì ẹ̀yẹ náà gbóríyìn fún àwọn òṣèré ṣe ayẹyẹ náà gẹ́gẹ́ bí ìṣe wọn lọ́dọọdún, tí gbogbo òṣèré wọ aṣọ tó jọjú ní gbèsè. Àkọlé tí wọ́n ní kí wọ́n fi múra ní ohun tó jẹ mọ́ omi, afẹ́fẹ́ àti fàdákà, ohun tó dá lé ìṣẹ̀dá. Ọ̀pọ̀lọpọ̀ owó ńlá ni àwọn òṣèré náà san fún ẹni tó bá wọn ránṣọ àtàwọn tó ṣojú wọn lóge. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ òṣèré náà ni wọ́n sọ pé àwọn òṣèré mìíràn wọ aṣọ tí kò bá àkòrí ayẹyẹ náà mu, táwọn èèyàn míì sì ń gbóríyìn fún òṣèré. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Àwọn olólùfẹ́ Mercy Aigbe ti gbóríyìn fún ẹni tó bá a ránṣọ látàrí pé aṣọ tó wọ̀ pé ó dá lé oòrùn, òṣùpá àti ìràwọ̀, èyí tó bá àkọlé ìṣẹ̀dá mu. Ẹ wo ohun tí Mercy Aigbe wọ̀ lọ síbi ayẹyẹ náà. Gbajúmọ̀ obìnrin tó ń pè ní Papaya S, òun ló wọ aṣọ tó dàbí ọ̀gẹ̀dẹ̀ yìí. Àwọn olólùfẹ́ rẹ̀ sọ pé ohun tó wọ̀ ó dára, ó bá ayẹyẹ náà mu. Ẹ wo ohun tó arábìnrin tó ń pè ní Osas Ighodaro wọ̀ lọ síbi ayẹyẹ náà. Ṣó bá àkọlé ìṣẹ̀dá mu àbí kò bá mu? Arábìnrin Doyin David rèé, ẹ wo ohun tó wọ̀. Ọkùnrin tí wọ́n ń pè ní Pretty Mike làwọn èèyàn ti pariwo lé lórí pé kí lóhun tó kó sí àti pé ohun tó wọ̀ kò bá ayẹyẹ náà mu. Òun làwọn ènìyàn dìbò fún pé ó wọṣọ tó burú jù jáì. Arábìnrin Etinosa làwọn èèyàn dìbò pé kò wọṣọ tó dára jù láàrin àwọn ẹgbẹ́. Àwọn èèyàn sọ pé ṣó ṣahun sí télọ̀ ẹ̀ ni télọ̀ ò fún aṣọ tó fàìn fún un. Fẹ́mi Adébáyọ̀ rèé nínú aṣọ aláràǹbarà tó wọ̀ síbi ayẹyẹ náà. Nínú àwọn àwòrán tẹ́ ń wò yìí, ta lẹ rò pé ó wọṣọ tó dára jù àti ẹni tí ó wọṣọ tí kò dára jù láàrin àwọn òṣèré àti gbajúmọ̀ tó wá síbi ayẹyẹ náà?